Ẹ kú dédé àkókò yìí o. Tí a kò bá gbàgbé, à ń sọ̀rọ̀ nípa ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Èyí tí a sì sọ sẹ́yìn nípa ìtàn ìgbésí ayé onítọ̀hún, èyí tí ń ṣe Àkàrà Ògùn. Ní òní, a ó tẹ̀síwájú. Tí ẹ kò bá gbàgbé, a sọ bákan náà wípé Àkàrà Ògùn ti sọ débi pé bàbá òun ní ìyàwó mẹ́rin. Ìyá òun sì ni ìyálé gbogbo wọn, èyí tí ó bí ọmọ méjì, bí ọmọ mẹ́rin. Tí ìyàwó kejì ó sì bí ọmọ mẹ́ta. Ìyàwó kẹta, ìyẹn bí ọmọ méjì tí ìkẹyìn kò sì bí rárá. Ní ọjọ́ kan ní èdè àìyedè dédé ṣẹlẹ̀ láàárín àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin. Nígbà tí wọ́n sì kó ẹjọ́ lọ bá bàbá Àkàrà Ògùn, ìyún sì gbọ́ ẹjọ́ wọn, ó sì dá èyí tí ń ṣe ìyálé, ìyẹn tí ń ṣe ìyá Àkàrà Ògùn lẹ́bi. Níbi tó ti dá a lẹ́bi, nìyẹn bínú, ó sì fi ìwà ògbólógbòó àjẹ́ rẹ̀, ó sì fi wọn gbogbo ilé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó rán èèyàn mẹ́sàn-án sí 11, in fact, èèyàn 11 ló rán sí ọ̀run àpàpàǹdodo. Mẹ́ta nínú ọmọ tí òun fún ara rẹ̀ bí, ìyàwó kejì, ìkẹta, ìkẹrin ló pa àti gbogbo ọmọ wọn pátápátá láì ṣẹ́kù ẹyọ kan. Ní báyìí, ó wá ku òun fún ara rẹ̀ kan ṣoṣo àti Àkàrà Ògùn tí ń ṣe àkọ́bí ọmọ rẹ̀. Àkàrà Ògùn tẹ̀síwájú. Ó sọ nípa wípé ẹnikẹ́ni tí ó bá jẹ́ ọ̀dọ́ lénìí láti ṣàkíyèsí àwọn ohun kan tó ṣe pàtàkì kí ó tó di pé òun ó gbéyàwó sílé. Nítorí wípé tó bá jẹ́ wípé bàbá òun tí ń ṣe bàbá òun ṣe àkíyèsí, ó sì fi àwọn nǹkan wọ̀nyí sí ìtọ̀nà, sí ọ̀nà kó tó di pé ó gbé ìyá òun níyàwó ni, ó ṣe ń ṣe kí láburú tó ṣẹlẹ̀ yìí kó má ṣẹlẹ̀. Ó fi ẹ̀kọ́ tó ṣe iyebíye fi hàn wá. Nínú ẹ̀kọ́ náà, a ó kọ́, yóò sì jẹ́ bí ọgbọ́n fún àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n ṣẹ̀ fẹ́ ṣègbéyàwó. Ṣùgbọ́n ní báyìí, a ó dánu dúró lákòókò yìí. Ẹ ṣé.